Fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọ́ jọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ní gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you. Fi ilé ayé mi mo fi búra, no anybody tó lóun fún mi ní owó, téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú. I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọ́ jọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ní gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Ọ̀rọ̀ yìí, assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ọ̀rọ̀ tí Alhaji MC Olúọmọ sọ yìí, ah, inú mi mà dùn púpọ̀ o, inú mi mà dùn púpọ̀ o. Èmi ò ní, mi ò ní àníyàn burúkú sẹ́nì kankan nu wọn o. Wàláhì, mi ò láníyàn burúkú o. Alásìgbọ́ ń bẹ o, àwọn alásìgbọ́ pọ̀ o tí wọ́n máa ń sìyàn. Mi ní àníyàn burúkú kan sí ẹnì kankan nínú àwọn èèyàn wọ̀nyí. Ẹni tí mo fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ yìí. Inú mi wá dùn. Alhaji MC Olúọmọ, nǹkan yóò ní bàjẹ́, nǹkan yóò ní bàjẹ́. Ọlọ́run ọba yóò túbọ̀ máa bá wa fi sọ orí sọ, yóò sì máa bá wa sí dáadáa fún yín. So fídíò yẹn kì í ṣe recent video.
Fi ilé ayé mi No anybody tó lóun fún mi ní owó, téèyàn bá fún mi ní owó pé kí lọ da ìkan rú, kí gbogbo iṣẹ́ tí mò ń ṣe látàárọ̀ mi ni kó dàrú.
Àwọn èèyàn ní kì í ṣe recent video.
I don't collect any money for anybody. Why? Àwọn sister mi wà náà, àwọn tó ń protest, àwọn brother mi wà ń bẹ̀, àwọn tí mo mọ̀ rí ló pọ̀ jù ń bẹ̀. Ẹ ti understand? Kọ́ jọ nítorí Ọlọ́run, I don't send anybody láti wá da protest kan tí ó ń ṣerú, because èmi náà mo support kan tí ó ń ṣẹlẹ̀, because citizen ní gbogbo wa. A lè máa wo nǹkan tí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn káwọn èèyàn wa kó máa kú. Please, I don't do it. Thank you. God bless you.
Tọ́ wọ́n ní old video ni. So wọ́n ní old video ní, ṣùgbọ́n ó jẹ́ old video, kò jẹ́ old video. Alukuran sọ fún wa pé ká ló wo Suratu Nisai. Ọlọ́run bá sọ ní Suratu Nisai pé ba'da auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, la khaira fi kasirin min najwahum illa man amara bi sadaqatin aw ma'rufin aw islahin bainan nas. Wọ́n jẹ́ kó yọ nínú Suratu Nisai pé kò sí oore nínú ọ̀rọ̀ kọ̀kọ̀, kò sí oore nínú ọ̀rọ̀ ẹ̀yìn, àyàfi illa man amara bi sadaqatin, àyàfi ìpààyàn láṣẹ, ìfictimize èèyàn, ká fúngun mọ́yàn lórí pé o gbọ́dọ̀ ṣe dáadáa, ká fúngun mọ́yàn lórí pé o gbọ́dọ̀ jẹ́ onísàárà. Illa man amara bi sadaqatin, oore ń bẹ níbi ọ̀rọ̀ kọ̀kọ̀ nípa pé ká victimize èèyàn ní kọ̀rọ̀ ní gbangba ni lórí pé máa ṣe sàárà, aw ma'rufin, máa ṣe dáadáa, aw islahin bayna nas, tàbí ká ṣàtúnṣe láàrin àwọn èèyàn, tàbí ká ṣe àtúnṣe láàrin àwọn èèyàn. So fídíò tí mo ṣe jáde láti fi ṣàtúnṣe láàrin olóyè Sunday Igboho àti bàbá wa MC Olúọmọ ni. Lópin ìgbà tí a ti wá rí fídíò, tá a sì ti rí wújà, tá a sì ti rí ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe látọ̀dọ̀ àwọn èèyàn káàkiri pé MC Olúọmọ o kò ní wọn ní èròǹgbà àti gbérù ìgbésẹ̀ báyìí. Àfi káwa náà tá a bá ní Atọrọ apology tàbí atọrọ ìdarí àforíjì ẹ̀ṣẹ̀ lórí ń tá a sọ, kò sí tó burú mbẹ̀ o. Lópin ìgbà tí ẹni tó bá ẹni tí ọ̀rọ̀ kàn tó ti ní òun ò ní àníyàn rẹ̀, èèyàn kankan ò sì instigate àwọn láti pé káwọn lọ dàrú nǹkan báyẹn rú. Tá a bá rírú nǹkan báyẹn, kò sí tó burú nínú ká tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀, látara pé kíni, pé kọ́lọ́hún má bà nǹkan wọn jẹ́. MC Olúọmọ, Koko Zaria, àfẹ́ wàhálà, àtúnṣe làáfà máa wá, àtúnṣe làwa ń wá. Lọ́jẹ́ kí n sọ̀rọ̀ tí mo sọ yẹn, àtúnṣe lèmi ń wá, àtúnṣe là ń wá, pé how come tí ó jẹ́ pé MC Olúọmọ àti Koko Zaria náà máa wá da rally tí àwọn ọmọ Yorùbá ń ṣerú, pé sí àwọn kì í ṣe Yorùbá ni? Nǹkan eléyìí ló fà á tẹ́mi fi jáde lórí ọ̀rọ̀ tí mo gbọ́ pé kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ MC Olúọmọ àti Koko Zaria náà dára lè rú o, torí pé dídàrú rẹ̀, aburú ló máa mú fún wọn. Dídàrú táwọn ọmọ bá dára lè náà rú, aburú ni ó mú fún wọn. Torí ìdí eléyìí, ìṣàtúnṣe ọ̀rọ̀, ká lè ṣàtúnṣe ọ̀rọ̀ láàrin yẹn ni mo fi jáde o. Kì í ṣe láti bẹ̀rẹ̀ kankan ló kọjẹ́, ṣùgbọ́n ọ̀tọ̀ ni sọ̀rọ̀ sọ̀rọ̀, ọ̀tọ̀ ni gbọ́ ọ̀rọ̀ gbọ́rọ̀. Ẹ o, MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní báyìí ló kọjẹ́, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ọlọ́run ọba yóò bá wa dúró tì yín, Ọlọ́run ò ní bá dáadáa yín jẹ́. Àmọ́ ṣàtúnṣe ọ̀rọ̀ náà látara pé kí ẹ má bínú, kẹ́ ẹ sì fi èdénú lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Ẹ fi èdénú, ẹ sì má bínú lórí rẹ̀, láti lè ṣàtúnṣe láàrin ọmọ Yorùbá méjì ni, torí pé a fẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Àwọn tí wọ́n ń bọ̀ láti wá sí rally, torí pé rally yẹn dandan ni wọ́n must to ṣe, torí pé fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú Yorùbá ni, fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú Yorùbá ni. Ọmọ Yorùbá sì lẹ́yìn náà. MC Olúọmọ, ọmọ Yorùbá ni. Koko Zaria, ọmọ Yorùbá ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ agbèrò ẹ o nílùú Èkó, ọmọ Yorùbá ní gbogbo yín o. Tí ẹ bá wá rí àwọn agitators tí wọ́n bá wá sílùú Èkó, ẹ dákun, ẹ má gbé gbèsè pé ẹ fẹ́ dàrú, ẹ sì má gbé gbèsè pé ẹ fẹ́ bà nǹkan kan jẹ́. Tẹ́ ẹ bá lè kún wọn lọ́wọ́, tẹ́ ẹ bá lè join wọn, ẹ dúró lórí ọwọ́ yín. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tínú wọn dùn, tí wọ́n fẹ́ láti kúrò ní oko ẹrú, tí wọ́n fẹ́ láti ṣe láti tí wọ́n fẹ́ orílẹ̀-èdè tuntun tó jẹ́ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, ẹ fi wọ́n lẹ̀ lórí ọwọ́ wọn. Ẹ dákun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lábẹ́ MC Olúọmọ ní Koko Zaria ni, tẹ́ ẹ lè fẹ́ dá wàhálà yìí sílẹ̀, a fi àkókò yìí bẹ̀ yín, ẹ dákun, ẹ má dá wàhálà yẹn sílẹ̀, torí irú ẹni tó pè mí tó sọ̀rọ̀ yìí, àmọ́rú èèyàn ti ṣe lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè bí ò lè kan yóò dé kan o. Ọ̀rọ̀ òkèrè ó lè jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́ o, ó sì lè jẹ́rọ́, ṣùgbọ́n tó bá dá wàhálà ilẹ̀, wọ́n á dá sọ́run MC, wọ́n á dá sọ́run Koko Zaria. Ṣùgbọ́n inú mi wá dùn ẹ o pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí mo gbọ́. Inú mi dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn àáfàá wa sọ. Inú mi dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí àwọn ẹni rere tí wọ́n sọ lórí ọ̀rọ̀ yìí. Ó fèmí náà ní God, ó sì fèmí náà ní àǹfààní ẹ o láti wá apologize lórí ọ̀rọ̀ náà àti fídíò tó go viral náà, pé kí MC Olúọmọ àti Koko Zaria kí wọ́n má bínú tó bá jọ ìbanilórúkọ jẹ́, tó bá jẹ́ pé ìbanilórúkọ jẹ́ ni ẹ o pẹ̀lú ọ̀rọ̀ náà, torí pé ọ̀tọ̀ ni àníyàn tèmi fi sọ̀rọ̀ o, ọ̀tọ̀ ni àníyàn tí èmi fi sọ̀rọ̀ o, ọ̀tọ̀ ni àníyàn tí mo fi sọ̀rọ̀ o. Wàláhì, ọ̀tọ̀ làníyàn tí mo fi sọ̀rọ̀ ẹ o. Àníyàn mi lọ́lọ́run sì fi dá mi lẹ́jọ́. Àníyàn mi lórí ilẹ̀ Yorùbá lọ́lọ́run fi dá mi lẹ́jọ́. Àníyàn mi lórí tí mo ń ṣe lọ́lọ́run fi dá mi lẹ́jọ́. Kì í ṣe pé láti wá ojú rere èèyàn kan, kì í ṣe pé láti gbé èèyàn kan jẹ́ fún èèyàn kan. Àtolú ọmọ àti Koko Zaria àti olóyè Sunday Igboho, àwọn mẹ́tẹ̀ẹ̀ta èèyàn wa ni wọ́n, àwa la ni wọ́n, a sì ní fẹ́ káburú ó ṣẹlẹ̀ sí kankan nù wọn. So torí ìdí eléyìí, Ọlọ́run ní faburú olóyè Sunday Igboho, Ọlọ́run máa bá wa fi sọ rẹ̀ sọ olóyè Sunday Igboho àti gbogbo àwọn agitators pátá, gbogbo àwọn tí wọ́n fẹ́ ìdásílẹ̀ ilẹ̀ Yorùbá, Ọlọ́run máa bá wa fi sọ rẹ̀ sọ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run máa bá wa fi sọ ẹnì kọ̀ọ̀kan wa. Àtà gbogbo àwa àfa àtà fẹ́ ìdásílẹ̀ Yorùbá, Ọlọ́run yóò máa dúró tì wá, yóò máa fi sọ ẹ̀sọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Alhaji MC Olúọmọ, Alhaji Koko Zaria, Ọlọ́run ní faburú kàn yín, Ọlọ́run ní ba dáadáa yín jẹ́, Ọlọ́run ní ba òòrè, Ọlọ́run ní da àlámọ̀rí ayé yín rú. Ọ̀rọ̀ eléyìí, fídíò eléyìí tó go viral lórí ń tá a gbọ́ la fi sọ̀rọ̀, a sì wí láti fi ṣàtúnṣe kírun nǹkan báyìí ọmọ bá a ṣẹlẹ̀ ni.
Mo wí láti fi ṣàtúnṣe kí nǹkan báyìí ọmọ bá ṣẹlẹ̀ ni o. Wàláì kọ́ mọ́ bá ṣẹlẹ̀ ni. Nígbà tá a sì ti wí yìí, àwọn tán bá ní láníyàn àti ṣerú rẹ̀, mo mọ̀ pé wọn à ní ṣe. Àwọn tán bá ní láníyàn àti dàrú, mo mọ̀ pé wọn à ní dàrú. Àwọn tán bá ní láníyàn àti lọ kọlu àwọn agitators tán fẹ́ wá sí rally nílùú Èkó, mo mọ̀ pé wọn à ní wá pẹ̀lú fídíò tó ti go viral yẹn, tí gbogbo èèyàn sì ti mọ̀ pé ẹ̀ sí lábẹ́ ẹ̀kọ́ dàrú, gbogbo èèyàn ti mọ̀ pé ẹ̀ sí lábẹ́ ẹ̀kọ́ kọ́kọ́ bàjẹ́, gbogbo èèyàn sì ti mọ̀ pé olólùfẹ́ ilẹ̀ Yorùbá ó ń lẹ́yìn náà. Àwa ẹ dákun, ẹ ò ẹ fi ìdínú, ẹ dákun, ẹ fi ìdínú, ẹ ò ẹ má bínú lórí ọ̀rọ̀ tó go viral náà. Ọlọ́run ní bókọ yín jẹ́ o, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ẹ ò torí pé ẹ jẹ́ Ọlọ́run ti ṣe ń léèyàn pàtàkì láwùjọ. Ẹ ò Ọlọ́run ti ṣe ń léèyàn pàtàkì láwùjọ, ó sì ti ṣe ń lẹ́ni gíga láwùjọ. Ẹ ní jábọ́ láéláé, ẹ ní jábọ́ láéláé, ẹ ní jábọ́ láéláé, ẹ ní jábọ́ láéláé. Pẹ̀lú ìrẹ́pọ̀ làwa ń wá láàrin yín àti gbogbo olóyè Sunday Igboho. Nígbà tá a bá wá gbọ́rú eléyìí, tá a bá gbọ́ pé irú yín fẹ́ ẹ fẹ́ ṣe ìkọlù sí àwọn tó fẹ́ ṣe rally Yorùbá Nation, ìbànújẹ́ ló máa jẹ́ fún wa pé à Yorùbá ní ẹni yìí, Yorùbá làwọn tó ń ṣe Yorùbá tó ń gbé tí wọ́n ń campaign Yorùbá Nation. Ṣé so ṣé ìdùnnú ló máa wá jẹ́ fún wa nígbà tí Yorùbá àti Yorùbá bá wá ń kọlura wọn? Kí ìkọlù yìí, ìkọlù Yorùbá sí Yorùbá, kó má bàa ṣẹlẹ̀ lèmi ṣe jáde o. Lọ́jà ń tètè pariwo ọ̀rọ̀ yẹn síta o, kátúnṣe ó lè bá wáyé lórí rẹ̀. Mo sì dúpẹ́, gbogbo ayé ti gbọ́ báyìí, àtúnṣe ti wáyé lórí ẹ̀. Èmi náà kábàámọ̀ pé mo apologize lórí ọ̀rọ̀ yìí, torí pé mo mọ̀ pé àtúnṣe ti wáyé lórí ẹ̀. Wàhálà yìí ò ní kò lè ṣẹlẹ̀ mọ́, torí pé ọ̀rọ̀ yìí ó ti jáde sí gbogbo ayé. Gbẹ̀hẹ́n o, ẹ tó bá tiẹ̀ ní lérògbà kó fẹ́ da rally náà rú, kò lè òun gan ọ máa tún làákàyè rẹ̀ rù pé kíní yóò ṣe é dàrú mọ́, torí pé àṣírí yẹn ti tú sí gbogbo ayé. Alhamdulillahi, I achieved my aim lórí ọ̀rọ̀ náà. Ẹ ò mo dúpẹ́, mo achieve aim mi lórí ọ̀rọ̀ yẹn, pé gbogbo ẹ tó bá ní lérògbà, wàláì èrò wọn ti kú mọ́ wọn nínú. Ẹ ò tí n bá wá ní mo apologize lórí tí mo sọ yẹn fún MC àtolú ọmọ pé wọn ní lérò àti wá ba rally náà jẹ́ o, wọn àti ní lérò àti wá dàrú, mi ò kábàámọ̀. MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní bá dáadáa yẹn jẹ́. Ìfẹ́ là fẹ́, ìfẹ́ là ń fẹ́ láàrin yín, ìfẹ́ là ń wá láàrin ọmọ Yorùbá síra wọn, ìfẹ́ là ń la gbọ́dọ̀ wà láàrin ara wa. Ẹni tí ó bá tiẹ̀ lè join Yorùbá Nation, tí wọ́n bá ní Yorùbá Nation ó ṣetán láti join, má sì dàrú, má dàrú. Àfẹ́kọ́ dàrú, àfẹ́kọ́ tọwọ́ ẹnìkankan dàrú. If you cannot join them, just be on your lane, just be on yourself. Àwọn ọ̀fẹ́ kọ́ dàrú ni o, àfẹ́ kọ́ dàrú ni o. Alhaji MC Olúọmọ, Koko Zaria, lórí ọ̀rọ̀ yẹn mo apologize, ẹ má bínú, ẹ má bínú o, ẹ má bínú o. Ọlọ́run bá yóò máa dúró tì yín o, yóò máa gbé yín ga o, yóò máa bá wa ṣe dáadáa fún yín o, yóò máa bá wa ṣe dáadáa fún yín. Bẹ́ẹ̀ ni bàbá wa Olóyè Sunday Igboho, Ọlọ́run ní faburú kàn yín, àbúrò ò ní kàn yín. À ń pètè rẹ̀ ní kọ̀rọ̀ ni, kò ní kàn yín. Wọ́n ń pètè rẹ̀ ní gbangba ni, kò ní kàn yín. Gbogbo àwọn tó lè máa ronú aburú náà lé lórí aburú náà, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ tiwọn. Àtolóyè Sunday Igboho àti Koko Zaria àti MC Olúọmọ, àwa la ní gbogbo wọn, àwa la ní gbogbo wọn. Ọlọ́run yóò máa bá wa dúró ti gbogbo wọn, yóò máa bá wa fi sọ rẹ̀ sọ gbogbo wọn. So torí ìdí eléyìí, Lagos rally, gbogbo ẹ̀yin brother wa, ẹ̀yin sisters wa, ẹ fọkàn balẹ̀. Ẹ ò kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀, ẹ ò kò sábúrú kankan tí ó ṣẹlẹ̀. So ó ti wà confirmed pé MC Olúọmọ kò lánìyàn àti da rally Èkó rú. Ó ti wà confirmed pé Koko Zaria kò lánìyàn àti da rally Èkó rú. Mo so ó sì ti wà confirmed pé gbogbo àwọn tí ń bẹ lábẹ́ wọn, ẹ o àfẹ́ntọ́ bá jí àsáwọ̀ lọ́ máa sọ pé òun fẹ́ wá da rally Èkó rú. Tó bá sì gbámú ní tójú ẹ̀ bá rí, òun náà ó fara mọ́. Ẹni tó bá jí àsáwọ̀ nínú wọn, tó bá lóun fẹ́ wá da rally Èkó rú, tó bá gbámú ní tójú rẹ̀ bá rí, ó máa fara mọ́. Ṣùgbọ́n Alhaji MC Olúọmọ àti Koko Zaria, ẹ o so lábẹ́ ọ̀rọ̀ pé wọ́n à ní àti tí wọ́n gbọ́, tí mo gbọ́ àti tí wọ́n sọ, ní táwọn gangan sọ, wọn à láníyàn àti da rally Èkó rú o. So ọmọ ìyá Yorùbá jọ ní gbogbo wa, kó má bàa dàrú, kó má bàa túká, kí nǹkan má bàa bàjẹ́ làwa ṣe sọ jáde. Wàláì, kó má bàa dàrú, kó má bàa bàjẹ́ la ṣe sọ jáde o, la ṣe sọ jáde o. A sì dúpẹ́ pé sísọ tá a sọ jáde, àkábàámọ̀. A rí pé àwọn tán bá láníyàn yẹn, wọ́n á ti sá lọ jìnnàjìnnà. Àwọn tán bá láníyàn aburú yẹn, èrò yẹn ó ti kú mọ́ wọn nínú. Àwọn tán bá láníyàn aburú yẹn, wàláhì èròǹgbà wọn yẹn, àníyàn yẹn, ẹ ó ti dàrú mọ́ wọn lọ́wọ́.
Ó ti dàrú mọ́ wọn lọ́wọ́. Àbí tán bá ṣẹ̀ṣẹ̀ lọ ń rí tán lọ rìplọ́ọ̀tì pé ọ̀nà wo la tó fẹ́ gbà lókù. Tán bá sì tún gbèrò míì láburú lórí Lagos rally tí àwọn gbogbo ọmọ Yorùbá fẹ́ ṣe lórí ilẹ̀ Yorùbá tuntun, ẹni tó bá tó lánìyàn aburú bẹ́ẹ̀, ẹni tó bá lánìyàn aburú bẹ́ẹ̀, mo nígbàgbọ́ pé Ọlọ́run ò ní fún un ṣe, àṣírí rẹ̀ ó tú, àṣírí rẹ̀ ó tú. Ẹni tó bá wá wá láti sọ fún òun fẹ́ wá sí ìkọlù sí àwọn tán bá wá agitate, tán wá béèrè fún Lagos rally, ṣé ẹ mọ̀ pé tójú rẹ̀ bá rí yóò faramọ́, yóò faramọ́. Gbogbo àwọn tán agitate, olólùfẹ́ àlàáfíà ni wọn. Ẹ wo gbogbo òlú tí wọ́n ń lọ, kò síbi tán ti jà ń bẹ̀ o, kò síbi tán ti fa wàhálà ń bẹ̀ o. Wọ́n wá sọ́sùn, wọ́n lọ sí Èkìtì, wọ́n lọ sóǹdó, àgbọ́ wàhálà kankan níbẹ̀ o. Wá ìtọ̀ wá jẹ́ pé Lagos rally máa mú wàhálà dání. Lagos rally àfẹ́kò ní ò mú wàhálà dání, gẹ́gẹ́ bí gbogbo rally yòókù ò ṣe mú wàhálà dání. Ló jẹ́ ká sọ nǹkan ìjáde gẹ́gẹ́ bá a ṣe gbọ́, bá a ṣe gbọ́ làwọn náà fò pé àà wá ìtọ̀ jẹ́ pé Lagos rally ọ̀wà ló máa wá fẹ́ dá wàhálà lẹ̀. Lábò pé àfi ká tètè sọ̀rọ̀ yìí, ká má bàa dá wàhálà yẹn sílẹ̀ sí MC Olúọmọ lọ́rùn, ká má bàa dá wàhálà yẹn sílẹ̀ sí Koko Zaria lọ́rùn, torí pé ká bá dá lẹ̀, àwọn èèyàn ò ní believe MC Olúọmọ, wọn sì ní believe Koko Zaria pé wọn àmọ́ sí. Wàláì, wọn ní believe wọn. Kò sí ẹni tó lè ṣe wá sí àkọlù sí rally Èkó tí Koko Zaria àti MC Olúọmọ máa bọ́ ń bẹ̀. Àwọn èèyàn ó ní àní nígbàgbọ́ nínú wọn, wọn sì ní believe nínú pé wọn àmọ́ sí. Ṣùgbọ́n kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀, ọ̀nà tá a lè gbà tá a fi ní jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀, òun ni bí mo ṣe sọ jáde yẹn. Wàláì, strategy ni. Wàláì, pé tí tá a bá sọ jáde, àwọn tán bá lérò ńgbà burúkú yìí yóò kú mọ́ wọn nínú. Tó bá wá jẹ́ pé lóòótọ́ ni àwọn èèyàn yìí fẹ́ ṣe bẹ́ẹ̀, á mọ̀, á mọ̀ òdodo. Tó bá jẹ́ pé rọ́ ni, á mọ̀ rọ́. Ní ìsìn àti wá rí pé ọ̀rọ̀ yẹn so kìí ṣe òdodo ni pé wọ́n fẹ́ àwọn MC Olúọmọ àti Koko Zaria ni wọ́n fẹ́ wá dàrú, kìí ṣe àwọn. Ó ṣeé ṣe kọjá àwọn tó bá ń bẹ lábẹ́ wọn o, táwọn náà sì mọ̀ nípa rẹ̀ o. Ṣùgbọ́n bá a ṣe sọ yẹn, àwọn tán bá plọ̀tì ẹ̀gán tán bá ní lérògbà lábẹ́ wọn, èrò yẹn ti dàrú mọ́ wọn lọ́wọ́ o. Ẹni tó bá try rẹ̀, mo nígbàgbọ́ pé inú MC ò ní dùn mọ́. Ẹni tó bá padà gbìyànjú láti dára lè Èkó rú, mo nígbàgbọ́ pé inú Koko Zaria ò ní dùn mọ́, torí pé dídàrú táwọn ọmọ àta Èkó bá dára lè Èkó rú, wọ́n á fi ba MC Olúọmọ ló kọjẹ́, wọ́n á fẹ́ fi ba Koko Zaria ló kọjẹ́. Ìdí nìyẹn tèmi fi jáde pé àà àgbà ò ní wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́, kì í ṣàgbàlagbà nìkan o. Ẹni tó bá jẹ́ onímọ̀ náà kò ní wà láwùjọ kan kọ́ wá máa kábúrú wá máa ṣẹlẹ̀ kọ́ máa mọ ọ̀nà tí ó gbà come out. Ìdílé lè tẹ́mi fi jáde tí mo fi sọ ọ̀rọ̀ yẹn pé wọ́n ń tájẹ̀ tí olóyè Sunday Igboho ní Lagos rally. A sì ti sọ lélẹ́yìí, gbogbo ayé ti rí ìdí òkodoro ọ̀rọ̀, gbogbo ayé ti mọ ìta ń sọ. Àwọn tán fẹ́ gbìyànjú nǹkan yìí, àwọn náà ti fetí ara wọn gbọ́, àwọn náà ó sì ti máa ronú pìwàdà. Ẹni tí ó bá wá ronú pìwàdà nínú wọn, ní tó bá padà ṣẹlẹ̀ tán bá ṣe nǹkan yẹn, wọn á fara mọ́. Ṣùgbọ́n Alhaji Musiliu MC Olúọmọ, lórí ọ̀rọ̀ náà, ẹ dákun, ẹ má bínú, ẹ fi ìdínú. Ọlọ́run ní bá ìlú kọjẹ́ o, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Koko Zaria, lórí ọ̀rọ̀ náà, ẹ fi ìdínú. Ìṣọ̀kan là ń wá nílẹ̀ Yorùbá, ìṣọ̀kan. Àfẹ́kọ́ dàrú, àfẹ́kọ́ bàjẹ́. Àáfàá làwa, àwa ìṣe blogger, àwa ò gbọ́dọ̀ máa ba nǹkan jẹ́ àti gbọ́dọ̀ máa da nǹkan rú. Ìgbà gbọ́dọ̀ máa wá àtúnṣe lórí wàhálà tó bá fẹ́ ṣẹlẹ̀ ní ìsìn àti lọ́jọ́ iwájú. Àtúnṣe là ń wá o, wàláhì àtúnṣe mò ń wá. Rọ́bùlì kàábà, mo fi ìjọ kan ṣoṣo Ọlọ́run búra, mo fi ọba tó dá mi búra, àtúnṣe ni mò ń wá o. Kì í ṣe láti wá ojú rere èèyàn kan, láti gbé èèyàn kan jẹ́ tàbí láti dá lọ́dún èèyàn kan. Wàláì, mo fi ìjọ kan ṣoṣo Ọlọ́run búra, mo fi Àlùkùránì búra, mo fi sàárè tí ń wọ̀sùn, mo fi búra o, mo fi búra o, mo fi jẹ́jọ́ òkè mi àtọ́lọ́run, wàláì Àlùkùránì mo fi búra. Àtúnṣe ló wù mí kí n ṣe pẹ̀lú bí mo ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ pé à tí n bá gbé kalẹ̀ bẹ́ẹ̀, àwọn tọ́rọ̀ yẹn bá ń bẹ nínú wọn tán bá fẹ́ ṣe nǹkan burúkú lábẹ́ MC Olúọmọ àti Koko Zaria, wọn ní lè ṣe mọ́ tán bá ti rí pé a ti tú àṣírí yẹn síta. Mo sì ti nígbàgbọ́ pé ọ̀rọ̀ yìí ti kárí ayé, MC náà ti gbọ́, Koko Zaria ti gbọ́, gbogbo àwọn tán bá ń bẹ lábẹ́ wọn, mo mọ̀ pé wọ́n ti kìlọ̀ fún wọn ẹ o lórí pé ká má dàrú rẹ̀ wò, torí pé MC Olúọmọ Yorùbá ni, Koko Zaria Yorùbá ni, olóyè Sunday Igboho Yorùbá ni, èmi tí mò ń sọ̀rọ̀ Yorùbá ni mí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi Yorùbá ni yín. Kí la wá fẹ́ máa bára wa jà sí? Kí la fẹ́ máa múra wa lọ́tà sí? Kí la máa bú èèyàn kan sí? Kí la bẹ́ èèyàn kan ló kọjẹ́ sí? Àní ìdí rẹ̀ o.
Ẹ dákun, ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀ gbogbo wa, àti Koko Zaria, àti MC Olúọmọ, àtólè Sunday Igboho, bàbá wa Gani Adams, gbogbo ẹ jẹ́ àfọwọ́sowọ́papọ̀. Àníìdí àti máa takora wa. Àní táwa kan bá tiẹ̀ fẹ́ Yorùbá Nation, tẹ́yìn kan ò bá fẹ́, ìyẹn ò sọ pé káwọn tí ò fẹ́ yẹn kí wọ́n da tá à ń ṣerú. Ìyẹn ò sọ pé káwa náà tá a fẹ́ Yorùbá Nation, káwa náà máa borúkọ yín jẹ́, káwa náà máa ká máa lálàṣe yín. Oníkálukú ó dùn lórí ọwọ́ tọ́lọ́n bá ti padà gbógo fún àwọn oní Yorùbá Nation, kò ní ká máa wọ ẹ̀kọ́ mẹ̀yìn náà, àtúnjọ ṣe, àtúnjọ darapọ̀, kódà àtúnjọ tó ilẹ̀ Yorùbá ni ní ọ̀nà tí yọ gbà tẹ́ ẹrú àtọmọ lọ́rùn. So látayébáyé ló ti já sí pé gbogbo wa ò lè láníyàn bákan náà, gbogbo wa a sì lè ní èròǹgbà kan náà, gbogbo wa a sì lè lọ síbì kan náà. Bó ṣe rí nìyẹn. So ẹ̀yin tẹ́ ẹ̀ sí ní láyìn Yorùbá Nation, àwa tá a wà níbẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ sí láyìn Yorùbá Nation, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ má fi ìnira kan àwọn tán wà ní láyìn Yorùbá Nation. Àwa náà tá a wà ní láyìn Yorùbá Nation, mo fàsìkò yìí rọ gbogbo àwọn akẹgbẹ́ wa yòókù, ẹ dákun, ẹ má jẹ́ ká fi ìnira kan àwọn tí ò sí ní láyìn Yorùbá Nation. Ẹ jẹ́ á ṣera wa lọ́kan, ẹ jẹ́ á dúró papọ̀. Oníkálukú lè wà lórí ọwọ́ rẹ̀ ẹ o, ṣùgbọ́n ẹ má jẹ́ ká múra wa lọ́tàá. Nígbà tá a bá múra wa lọ́tàá, tá a bá gba Yorùbá Nation yìí tán, kí la fẹ́ máa fi ṣera wa? Ojú wo la máa fi wúra wa? Bó láti máa bára wa ṣe? Bó láti máa ọmọ ìyá, àwọn ọmọ ìyá kan nínú ilé kan, wọn á máa wà ọmọ ìyá kan náà. So tẹ́nìkan máa ṣe APC, tẹ́nìkan máa ṣe PDP, tẹ́nìkan máa ṣe ANPP, ìyẹn ò ní kán mọ́ra wọn lọ́tàá. Ẹ tó lọ ń bá ní kó jẹ lọ nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, oore yẹn yóò kó wọnú ilé wọn, yóò wá padà kárí àwọn tó kù, yóò kárí wọn along. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yorùbá Nation, tá a bá gbà tán, kò ní ká má kárí ẹ̀yin tó kù along, á kárí yín along, ìyẹn ò ní ká mú yín lọ́tà. Ṣùgbọ́n torí tí mo gbọ́ yẹn pé irú rẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀ yóò padà dá wàhálà tápá wa ò ní ká sílẹ̀, táwa máa bára wa jà, tá a máa sára wa ládàá. Sẹ́rù yẹn la wá fẹ́? Àwọn ọ̀fẹ́ kírù ẹ̀ ó ṣẹlẹ̀, káwọn ọmọ onímọ́tò, àwọn ọmọ MC àtàwọn àwa Yorùbá Nation ẹ o, káwá dojú ìjà kọra wa lẹ́kọ̀ọ́, káwá máa sára wa. Ìyẹn làwọn ọ̀fẹ́ kó ṣẹlẹ̀ lọ́jọ́ ń tètè pariwo síta. Àníyàn mi nìyẹn o. Wàláì lẹ́dí, wàláì, aqsamtu billahi rabb, aqsamtu billahi ta'ala, wàláì lẹ́dí la ilaha illa, aqsamtu billahi rabbul Kaaba, aqsamtu billahi rabbul Qur'an. Wàláì, mi ní àníyàn kankan tọ́jà ní aburú lábẹ́ rẹ̀ sí ẹnì kankan, ṣùgbọ́n ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ la fẹ́ láàrin gbogbo wa. MC Olúọmọ, Koko Zaria, Olóyè Sunday Igboho, bàbá wa Gani Adams, gbogbo ẹ̀yin tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti kẹ́, tọ́lọ́run ti kẹ́, ẹ dákun, ẹ má jẹ́ ká níkùn sínú síra wa. Ẹ dákun, ẹ má jẹ́ ká lálà sí ara wa. Ẹ dákun, ẹ má jẹ́ ká ríra wa bí ọ̀tá. A kì í ṣọ̀tá. Èmi ò kì í ṣọ̀tá Koko Zaria, mi kì í ṣọ̀tá MC Olúọmọ, mi kì í ṣọ̀tá Olóyè Sunday Igboho. Ọ̀rẹ́ gbogbo yín lèmi ṣe, ọ̀rẹ́ gbogbo yín ni mo ṣe. Tá a bá wá ráburú kan tá ń sọ nípa ẹnìkan, tá a sì fẹ́ kó ṣẹlẹ̀, tá a sì lágbára, níbo mo ti fẹ́ rí nọ́mbà MC Olúọmọ débi kí n pè pé ṣe ẹfẹ́ ẹgbọ́ ẹfẹ́ ẹ ti ń plan lórí Olóyè Sunday Igboho? Níbo mo ti fẹ́ rí nọ́mbà Koko Zaria? Àjọ lájọṣe. So mo rò pé the only way tí mo lè fi da aburú yẹn nù, ó náà ní kí n jáde, kí n sọ kí gbogbo ayé ọgbọ́. Mo mọ̀ pé tí gbogbo ayé bá ti gbọ́, aburú yẹn ti kíni, ó ti dànù nìyẹn. So ó túmọ̀ sí pé àti MC Olúọmọ àti Koko Zaria, wọn láníyàn àti da Lagos rally lùlù. Kódà wọ́n á tún kìlọ̀ fún àwọn tá ń bẹ lábẹ́ wọn pé ká má ti kíni, ká má da Lagos rally rú pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí wọ́n ti tá a ti gbọ́ àti tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti sọ. Èmi ò lólódì o, èmi ò lọ́tàá, mi ń bẹ́ nìkan kan sọ̀tá. Àtẹ̀ntọ́ sọ dáadáa nípa mi, mi ń bẹ́ nìkan kan sọ̀tá. Àtẹ̀ntọ́ tó sọ̀dà kejì nípa mi, èmi ò bẹ́ nìkan kan sọ̀tá. Èmi ń ṣe, mò ń jí sí Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán mi, mò ń jíṣẹ́ mi lọ ní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe rán mi. Mi ń lólódì, mi ń sì lọ́ta kankan. Ẹni tó sọ dáadáa nípa mi, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má rí yẹn gẹ́gẹ́ bí ọ̀tá mi. Gbogbo ẹni tó tún sọ aburú nípa mi, gbogbo ẹ̀yin èèyàn, ẹ má rí yẹn gẹ́gẹ́ bí ọ̀tá mi. Ẹ fún oníkálukú lẹ̀. Àníyàn oníkálukú lórí tí bá ń ṣe, Ọlọ́run ọba yóò fi dá lẹ́jọ́. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ o, ẹni tọ́lọ́run ń gbé dìde, ta ni kó ṣubú?
Bí yóò ṣe wá ṣubú, yóò ṣojú Ọlọ́run. Bí yóò ṣe wá ṣubú, yóò ṣojú Ọlọ́run. Bí yóò ṣe wá ṣubú, yóò ṣojú Ọlọ́run. Ènìyàn Ọlọ́run gbé dìde tẹni kò ṣubú, bí yóò ṣe wá ṣubú, yóò ṣojú Ọlọ́run. Mi ń lọ́ta, mi ń lólódì, mi ń bẹ́yàn kankan sọ̀tá. Àwọn tán ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí, mi ń bá wọn sọ̀tá. Àwọn tí ò ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí, mi ń bá wọn sọ̀tá. Wàláhù ya'lamu, wàláhù alamu yaj'alu ayéṣù risalatahu. Ọlọ́run ọba lọ́mọ ọ̀nà tó fẹ́ gbà rán oníkálukú níṣẹ́. Tí mo bá dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó ní tí mo rí, ó sì ní ìdáyà tọ́lọ̀ ń fún mi lórí rẹ̀. Èèyàn kankan ni ó dictate ìgbésí ayé mi fún mi. Tí wọ́n bá dúró lórí ibi tó dúró sí yẹn, ìdáyà tọ́lọ̀ ń fún ọ nìyẹn, ibi Ọlọ́run fẹ́ tò wọ́ sí nìyẹn. Èèyàn kankan ní dictate ìgbésí ayé rẹ̀ fún ọ. Kò sẹ́rí tó ní kí n má béèrè ẹ̀tọ́ mi. Àti ìhùn láàwá àti ìhùn rọ̀sọ́là wà olùlà hàmrì mi ń kún. Kì í sàwọn aláṣẹ alábòsí lọ́rọ̀ ní ká tẹ̀lé o. Kì í sàwọn aláṣẹ tí wọ́n ń fìyà jẹ mẹ̀kúnnù lọ́rọ̀. Àwọn aláṣẹ tọ́lọ́ ní ká tẹ̀lé, àwọn aláṣẹ tí ń ṣe dáadáa ni o. Àwọn aláṣẹ tí kì í ṣàbòsí ni o. Àwọn aláṣẹ tí kì í tẹ ẹ̀tọ́ mẹ̀kúnnù mọ́lẹ̀ ni o. Recently, ọmọ ọba Saudi ó gbé àwọn àgbésẹ̀ kan. Ṣé àwọn aráàlú ò dìde sáà protest? Àwọn ará Saudi protest, wọ́n dìde, wọ́n ní àṣẹ tó pa wọ́n nínú àwọn òdò sí. Wọ́n dìde tí wọ́n protest, àbí gbogbo àwọn aráàlú Saudi, àwọn ará Saudi protest, àwọn ará Saudi wọ́n protest. Kí wá ní ó máa wà nílùú tá a sọ tí táwọn ọmọ wa ti ń lọ kéwú, táwọn brothers wa ti ń lọ kéwú, táwọn àfáà wa ti ń lọ kéwú? Wọ́n protest láti béèrè ẹ̀tọ́ wọn níbẹ̀. Wọ́n protest against ọmọ ọba Saudi lórí ìgbésẹ̀ tó gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So kí wá lọ máa fà á táwa náà òfin ní access àti béèrè ẹ̀tọ́ wa? Kò sí àlùkùrìhàn, kò sì sí àdìs tó fi múlẹ̀ pé ká má béèrè ẹ̀tọ́ wa o. Mo tó ń tún sọ. Torí ìdí eléyìí, MC Olúọmọ, Koko Zaria, kódà mo tọrọ àforíjìn lórí ọ̀rọ̀ náà o, torí pé mo dúpẹ́ àtúnṣe ti wáyé lórí rẹ̀, àwọn èèyàn sì ti ṣe, wọ́n ti dìde àtúnṣe lórí rẹ̀. Mo tọrọ àforíjìn pé ẹ má bínú, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní báyìí ló kọjẹ́. Ẹ má bínú lórí ọ̀rọ̀ náà, ẹ má bínú lórí ọ̀rọ̀ náà. Mi ń kábàámọ̀ pé mo tọrọ àforíjìn lọ́wọ́ yín o. Tó bá jẹ́ pé àforíjìn mi yẹn ló máa mú àtúnṣe wá, torí pé àtúnṣe làwa ń wá, àtúnṣe làwa gbọ́dọ̀ wá. Tá a bá tó pé lópin ìgbà tá a ti rí di òkodoro, tá a sì ti rí pé MC Olúọmọ ó lóun kò sí níbi pé kò sí nínú àwọn tí wọ́n láwọn fẹ́ wá dàrú, Koko Zaria náà lóun kí lóun fẹ́ gbà nù kó ń dara lé Èkó rú. So kò sí tó burú nù káwọn náà ní tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ká má bínú, torí pé ìfẹ́ là ń wá láàrin wọn. Àfi tó bá jẹ́ pé àwa ìfẹ́, a fẹ́ dúró lọ́dọ̀ ẹnìkan, a fẹ́ wá ojú rere ẹnìkan láàtọ́pà ní tọrọ àforíjìn. Àwọn ojú rere èèyàn kankan, a fẹ́ kífẹ́ ọjọba, àti fẹ́ káàbùrú ọ̀sẹ̀ nìkankan. Àti olóyè Sunday Igboho, MC Olúọmọ, Koko Zaria, fi dá aburú yẹn nù, òun náà ní pé ká wí síta. A sì ti wí síta rèé, a rí i pé Ọlọ́run ó ti bẹ́sù wí. Àwọn tí wọ́n bá lérò ń gbà aburú yẹn, mo mọ̀ pé ọmọ akú mọ́ wọn nú, wọn à ní lè ṣe mọ́, wọn à sì lè ṣe mọ́. So torí ìdí eléyìí, MC Olúọmọ, Koko Zaria, lórí ọ̀rọ̀ yẹn, ẹ fi èdè náà, ẹ má kò sì ní da ọ̀rọ̀ yẹn rú. Ẹ ò ẹ dákun, ìfẹ́ la fẹ́ láàrin ara wa, ìfẹ́ la fẹ́ láàrin ara wa, láàrin àwa mùsùlùmí, àwa tá a jẹ́ àáfàá, a fẹ́ ìfẹ́ láàrin wa, láàrin ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, a fẹ́ ìfẹ́ láàrin yín, láàrin àwa tá a jẹ́ aráàlú náà, a fẹ́ ìfẹ́. Àtolóyè Sunday Igboho àti MC Olúọmọ àti Koko Zaria, a fẹ́ ìfẹ́ láàrin gbogbo wọn. Tí wọn bá lọ síbì kan náà, tólóyè Sunday Igboho bá dúró lórí Yorùbá Nation, tẹ́ MC Olúọmọ àtàwọn yòókù náà dúró lórí pé àwọn ò ṣe Yorùbá Nation, kò sí tó burú. Ìyẹn ò ní ká bára wa jà, ìyẹn ò ní ká máa lépa ẹ̀mí ẹnìkan, ìyẹn ò sì ní káwa náà wá káwa máa gbógun tira wa, ìyẹn ò ní ká gbá àfẹ́ ká gbógun tira wa. Kó ní kálukú ó dúró lórí ọwọ́ rẹ̀, ká má fi ìnira kanra wa. Ìyẹn làwa ń wá, ìyẹn làwa ń fẹ́. Àwọn ò ṣetán láti dá wàhálà alẹ́ láàrin wọn o.
Torí ìdí eléyìí ló jẹ́ kí n wá apologize lórí ọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé láti dá wàhálà alẹ̀ láàrin wọn o. Àwọn tí wọ́n ń gbé ọ̀rọ̀ kiri, tí wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, wọ́n tún fẹ́ máa dákún wàhálà yẹn ni o. Àwọn wà láti wá dá wàhálà alẹ̀ láàrin wọn o. Àwa ń wá àtúnṣe pé àà tírú wàhálà yìí, ẹni tí ọ̀rọ̀ tá a gbọ́ yìí tó bá lọ ṣẹlẹ̀, wàhálà ó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. A máa para wa nígbà tán bá kọlu àwọn tán agitate nílùú Èkó, sáà ní máa para wa. Ọlọ́run dákun, Ọlọ́run ní faburú sí wa o. Aburú ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Àwọn agitators, Ọlọ́run ní faburú sẹ́ni kọ̀ọ̀kan wọn. Gbogbo ẹ̀yin tẹ́ agitate náà, Ọlọ́run ní faburú ṣe yín. Gbogbo ẹ̀yin tẹ́ support Yorùbá Nation, Ọlọ́run ní faburú ṣe yín. Torí pé ẹ̀yin tẹ́ support Yorùbá Nation, nígbà táwa tá a support Yorùbá Nation, tá a bá gbà tán, ẹ̀yin náà wà nílẹ̀ Yorùbá. Sáà sáà máa sọ pé ẹ̀ kì í sara wa mọ́ ni? Sáà máa sọ pé ẹ̀ kì í sara wa níyìn? Ara wa ní, ṣùgbọ́n àníyàn oníkálukú lọ́lọ́run ọba yóò fi dalẹ́jọ́. MC Olúọmọ, Koko Zaria, Ọlọ́run ní bá dáadáa yín jẹ́. Olóyè Sunday Igboho, Ọlọ́run ọba yóò máa bá wa sí dáadáa fún yín, yóò máa bá wa wà pẹ̀lú yín. Gbogbo ọmọ yín, gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ dákun lórí ọ̀rọ̀ náà. Mo tọrọ àforíjìn o, mo tọrọ àforíjìn, torí pé ntọ́jẹ́ máa tọrọ àforíjìn ni pé n tí mo fẹ́ kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Aburú tá a fẹ́ rí dànù àti rí dànù. Tó tí bá wá ń tọrọ àforíjì lẹ́yìn rẹ̀, wàláì mi ń kábàámọ̀. Aburú tá a fẹ́ rí dànù, gbogbo àwọn tó bá lérò ń gbà aburú yẹn lábẹ́ Koko Zaria àtolú ọmọ, wàláì èròǹgbà yẹn ó ti kú mọ́ wọn nínú, ó sì ti dànù lọ́kàn wọn. Omi wà kábàámọ̀ lórí pé mo tọrọ àforíjì lọ́wọ́ MC Olúọmọ àti irú Koko Zaria. Ọlọ́run ní dàgbé sí ayé irú. Ọlọ́run máa bá wa wà pẹ̀lú yín, yóò máa bá wa dúró tì yín. Olóyè Sunday Igboho, Ọlọ́run máa bá wa dúró tì yín, yóò máa bá wa wà pẹ̀lú yín. Àlámọ̀rí yín ò ní dàrú. Gbogbo àwa náà tá a já àfà tá à ń fẹ́ kọ́ dáa, àwa ń fẹ́ kọ́ dáa ni. Wàláhì àníyàn mi, mo fi ọba tó ní ẹ̀mí mi mo fi búra. Bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, bí ìyà ṣe ń jẹ mẹ̀kúnnù yìí máa pa mí lẹ́kún, yìí sì máa bà mí nínú jẹ́. Torí ìdí eléyìí ló jẹ́ kí n dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Èmi ò ní àníyàn burúkú sí ẹnì kankan o, mi ń láníyàn burúkú sí ẹnì kankan o. Pẹ̀lú ògo Ọlọ́run, àníyàn oníkálukú Ọlọ́run sì fi dá lẹ́jọ́. Subhana rabbika rabbil izzati amma yasifuna, wassalamu ala mursalin, walhamdulillahi rabbil alamin. Ma'a salam.